TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Kókókó nílé tàlejò yẹ kú ojúmọ́. Ẹjá máa kíra wa kú ọdún, kò tí ì dá ṣekú ọdún, nítorí ọjọ́ òní Boxing Day ni, kì í ṣe ọjọ́ kẹ̀ṣẹ́kẹ̀ṣẹ́. Ọjọ́ a máa fúnra wa lẹ́bùn ló jẹ́, àmọ́ kẹ́ mú un kúrò lọ́jọ́ kẹ̀ṣẹ́kẹ̀ṣẹ́, nítorí mo ti ń rí wọn ní méní méjì tí wọ́n ti ń múra wọn tó fẹ́ máa kẹ́kẹ́. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kíra wa náà wípé a kú ọdún, a kú ìyèdún, nítorí pé a ṣì wà nínú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Òní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2023, òun náà ni wọ́n máa pè ní Boxing Day gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wà níta àwọn eléèbó tá a gbà lókè lọ́hùn-ún. Òun náà ni ọjọ́ tá a máa ń pín ẹ̀bùn fúnra wa wípé lágbájá gbà, tàmẹ̀dù gbà, ìwọ náà gbà, kémi náà kájọ pín fúnra wa inú láti fi ìfẹ́ wọn, nítorí pé gẹ́gẹ́ bí ẹni tá à ń ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ wípé ó fi ìfẹ́ wọn, ó sì fi ìrẹ̀lẹ̀ wọn nínú ìbí rẹ̀ gangan. Eléyìí la fi ń kíra wa kú ojúmọ́, la fi ń kíra wa káàbọ̀ sí akọ̀tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ mọ̀ pé èmi á máa sọ fún yín pé ìkànnì BGI TV àti kúrò lọ́mọdé àná wípé àgbékọ̀rùn roko àti já gbangba, wípé àti tó tán bẹ́ẹ̀ ni àti dúró dáadáa. Igi àràbà òun náà ní wà o. Ẹ lọ́pẹ́lọpẹ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà ni èjìká báyìí tí ò jẹ́ kẹ́ káṣọ kó bọ́ lọ́nu wa. Ẹ bó bá jẹ́ pé bí ò bá séjìká ni dọ̀rọ̀ mi báyìí náà ni aṣọ ò bá máa rí lára èèyàn, bí ò bá sí etí lẹ́bàá tí àpólà báyìí náà ni orí ni ò bá rí. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí à ń kí n wípé a kú àṣekù ọdún. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, òye nẹ́kọ̀ ló kọ bàbá mi, olómi ọgbọ́n lòun èèyàn ń pè mí, ọmọ ará ìkíni mi màjọ méjì ọmọ ẹdún ní sinmi ẹ̀kọ́ kì í sìn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ohun gbogbo tá a máa ń ṣe ẹ̀wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn láàárọ̀ òní.
Ẹ jẹ́ ká máa tún kíra wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ọdún tuntun ọdún 2024 tá à ń wò lọ́nà yìí, wọ́n ní fi ẹnikẹ́ni ṣàwátì.
Ń bà mí, bà mí.
Gbogbo wa la máa péjú pésẹ̀ ṣe ọdún tuntun. Ẹ wo, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wípé tẹ bá ti rí wa báyìí, ètò Ojúmọ́ Aláyọ̀ ló tún ṣe bẹ́ẹ̀ ló tún gbòde láti máa fún yín ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná ẹ̀, torí pé ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ ń yọ. Àwọn ìròyìn yẹn ní fresh fresh, wọ́n ti bá wa wá sóde láàárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ká tọ̀pá bọ́ọ̀lù, ẹ jẹ́ ká dabàrà kó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọdún ni mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Òwòyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká máa jọ kọ́mọ lùbọ́ lápá bẹ̀yẹn. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹ gbàgbẹ́ kò sí wa, ẹ rí i pé owó ìdákọ̀mọ́ lásán ni, owó tó ṣẹni lẹ́gbọ̀n yìí ni. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn tí wọ́n bá ti máa ń ṣe wípé agbo ìròyìn eré ìdárayá làwọn àti kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti mímú àwọn.
Kókó orí rẹ̀ wá fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ di mímọ̀ fún wa wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ń ṣe bẹ́ẹ̀ àti ń gbáradì fún kíni? Fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Àwa ni a máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì kí a tó máa lọ sí orílẹ̀-èdè Ivory Coast. Ìgbà wo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa wáyé? Àwọn orílẹ̀-èdè wo gan la fẹ́ lọ kojú gan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ bàbá dé orí pápá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mourinho ó mà ti ń gba àwọn èèyàn rẹ̀, àwọn tí wọ́n jọ jẹ́ sàwáwò akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀‐èdè àgbáyé, ó ti ń gbà wọ́n ní àmọ̀ràn ọjọ́ ti pẹ́ o. Ta ni ó tún gbà lámọ̀ràn báyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Arsenal lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ó sọ àwọn ọ̀rọ̀ kan fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n bá fẹ́ máa ṣàṣeyọrí ní gbogbo ìgbà? Irú ọ̀rọ̀ wo ló ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti ń gbèrò láti ta àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní pé ẹ wò ó, ó dà wípé ẹ máa fún wa láàyè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìgbà wo gan ló fẹ́ tà wọ́n? Iye wo ni wọ́n gbélé wọn lórí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kò jẹ́ tuntun mọ́ wípé Anthony Joshua ó fi ẹ̀ṣẹ́ ó fi tún ti ayé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Otto Wallin, ó fi ẹ̀ṣẹ́ tún ayé ẹ̀ ṣe lọ́dún kọ̀la. Deontay Wilder náà fìdí rẹmi sọ́wọ́ Joseph Parker. Deontay Wilder yìí ó sọ̀rọ̀ kan, Joseph ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ìyẹn Anthony Joshua, ìyẹn náà sọ̀rọ̀ kan. Kí ni ọ̀rọ̀ táwọn méjèèjì sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Láyọ̀ tá a bá dé abala látòrí pápá BGI TV. Ẹ jẹ́ kí n fi gígùn lápò ọ̀dọ̀ tèmi ká pàdé lórí pápá.
Nígbà téèyàn nàyàn tó wá ní ó fẹ̀ṣẹ̀ tún ayé ẹ̀ ṣe, tó fẹ̀ṣẹ̀ tún ayé ẹ̀ ṣe ni àpò fi bàjẹ́ tọ́. Yorùbá òun náà ni ẹ̀yàn ọmọ gbogbo ọmọlẹ̀ Yorùbá, mo kí wa o. Yorùbá pé gba tó pọ̀ gidi gan. Ńgbà èèyàn nàyàn nínú ìkulù ẹ̀ wá kí ẹni tó bá tó nà tó bá sọ pé ó fẹ̀ṣẹ̀ tún ayé òun ṣe, yóò gbà pé ó fẹ̀ṣẹ̀ tún ayé. Ẹ wo, ẹjá mọ láti bẹ̀ ká fún wa ní àwọn ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà láàárọ̀ òní yìí, láwọn kókó inú ìwé ìròyìn kí n kọ́kọ́ fún wa lóní belenja lápá bẹ̀. Tá a bá gbàgbé ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nínú oṣù tá a wà yìí náà, eléyìí tí àdó olóró tó di gbàmù níbẹ̀, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n péjọpọ̀, wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Kódà inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ṣèsìn dúpẹ́ lánàá òde òní yìí o. Bí gbogbo ẹ̀ ṣe lọ, ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ẹ̀ wípé Tinubu kò ní jáwọ́ o nínú àti máa tójú bọ gbogbo àwọn làásìgbò eléyìí tí ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdí pàtàkì rèé o. Kí ni díẹ̀? Kí ló fà á? Kódà kí ló dé tó fi ń pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lálátòjú náà? Ẹ wò ó, gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyìí. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà ó yáwó, ó yáwó, ó yáwó, òun náà là ń pariwo. Bóyá lẹ́mọ̀ ẹgbẹ́ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àwọn náà ń yáwó. Ẹ̀ wá gbọ́, wọ́n ní ìpínlẹ̀ 13 ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ó ti ń gbé ìgbésẹ̀ wò láti yá owó tùlùtùlù tó tó tírílíọ̀nù 2.3 náírà nínú ọdún 2024 eléyìí tí ń bọ̀. Gbèsè màtúlẹ̀ eléyìí o. Ẹ̀jẹ̀ ń kú òun bẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun nìyẹn wà. Nínú ìwé ìròyìn Guardian, ẹni tó jẹ́ adarí àgbà fún àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti rọ àwọn àgùnbánirọ̀ ọ̀hún wípé kí wọ́n ṣetán o láti sin orílẹ̀‐èdè bàbá wọn gẹ́gẹ́ bórin tí wọ́n máa ń kọ, respect and dedication, wípé kọ́ ṣàṣe kí ni o, kí wọ́n ṣe kí wọ́n gbáradì sí gbogbo ẹ̀wọ̀n lọ́mọrin tí wọ́n máa ń kọ́ gbà, nítorí mo ti gbàgbé bọ́ ṣe máa ń kọrin gbà náà tàwa náà tí a lọ ṣe gbogbo gbẹ̀mí. Nínú ìwé ìròyìn Guardian òun náà ni ìyẹn ti jáde. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Leadership, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti igbákejì rẹ̀ wọ́n máa ṣẹ̀ṣẹ̀ joyè kan o ní ilẹ̀ Ìgbò. Ẹ ni wọ́n bá sọ wípé oyè tí wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed àti Kashim Shettima jẹ ní ilẹ̀ Ìgbò yìí, òun náà gangan o ni yóò jẹ́ kí àlàáfíà kó túbọ̀ máa gbèrú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ wá gbọ́rọ̀ Emefiele, òun ni mo tún padà wọ̀ nínú ìwé ìròyìn Platform Times. Ó ti ń pariwo wípé ṣe ẹ fẹ́ pa mí ni o, ẹ má parọ́ tùlùtùlù yìí mọ́ o, kò sọ́wọ́ mi nídìí àbòsí, kódà gbogbo tẹ̀ ń kọ́lẹ̀ yìí èmi kọ́ o. Ó ti ń náwó kan ọwọ́ Sátánì nínú o. Ìwé ìròyìn Platform Times ló gbọ̀rọ̀ Emefiele jáde láàárọ̀ òní yìí. Lára àwọn kókó tí mo fi fún yín báyìí bá gbà wá, olùṣọ́ àgùntàn kan, ìyún àlùfáà Kúkà láti ìpínlẹ̀ Sokoto, gbogbo wa la mọ̀ àlùfáà yìí o. Òun náà ló máa sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wò ó, àfi kó ṣe gbogbo lérí eléyìí tó sọ o, nítorí pé ń bò bá ṣe àti bó ṣe àákànrin kan fún ọ o. Orin tí wọ́n kọ láyé Olúgbọ́n àti ń tọ́kọ láyé rẹ̀ sà wípé láyé Olúgbọ́n mo kébòrún méje a ò máa bèyí lórí á padà kọ́ fún ìwọ náà. Ìwé ìròyìn Sunday Times òun náà ni ó gbé yẹn jáde láàárọ̀ níyìí. Àwọn kókó eléyìí tá a máa náfààní láti mú wá fún etí ìgbọ́yìn àti sójú ìwòran yín láàárọ̀ ní òun náà lélẹ́yìí. Bàbá lọ sókè lọ́hùn, orí pápá òun náà là lọ, ẹ̀já lọ ṣeré ìdárayá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ọ̀yá, ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dídúró yìí là ń pè ní Látòrí Pápá BGI TV. Níbi láti máa gbé yín tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ́, kétí yín má bàdé sí bí ìròyìn ṣe ń lọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọ ṣe bẹ́ẹ̀ ká jọ wọ ọkọ̀ ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, mi ò gbàgbé, gbàgbé ò lóògùn, bẹ́ẹ̀ bá gbàgbé mi ò gbàgbé. Ẹ ṣeré ìdárayá, ọdún ti lọ lánàá, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣeré ìdárayá láàárọ̀ òní kí ara wa lè máa ṣe bẹ́ẹ̀ kó lè máa jí pépé lóòrèkóòrè. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, jẹ́ ká bọ́ sí ojú agbami ètò lórí pápá BGI TV. Ẹ ti mọ bí a ti máa ṣe ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde lọ sí ilẹ̀ òkèrè. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbábọ́ọ̀lù lọ́tún, àwọn agbábọ́ọ̀lù lósì ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé lásìkò ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì yìí, àwọn ń ṣe ẹ̀bùn fún àwọn olólùfẹ́ wọn. Níbẹ̀ láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Lobi Stars tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wọn pé ẹ ṣé o fún àtìlẹ́yìn tẹ́ ṣe fún wa nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ lóore àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bákan náà, àwọn oríṣiríṣi agbábọ́ọ̀lù nílẹ̀ Nàìjíríà ni wọ́n ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí tí àwọn olólùfẹ́ wọn sì mọ pàtàkì ohun tí wọ́n ṣe fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Mo kàn ní kí n mú yẹn wá fún yín lóní belenja ni láti bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ mọ̀ wípé a ti ń ṣe ìpalẹ̀mọ́ lọ́tún, à ń ṣe ìpalẹ̀mọ́ lọ́sì láti rí i pé àdàbí ẹ̀dùn rọ̀ bí òwe tàbá dé orílẹ̀-èdè Ivory Coast. A ti wá sọ ọ́ di mímọ̀ ní báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ kíní fún àgbékalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ méjì láti gbá kí wọ́n tún máa lọ sí orílẹ̀-èdè Ivory Coast. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burkina Faso la máa kọ́kọ́ kojú ká tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láti gbáradì dáadáa fún ìdíje AFCON tí yóò máa wáyé lóṣù tó ń bọ̀, bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2023. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún kó pọ̀ sínú sọ̀rí kínní, ìyẹn Group A, pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Ẹ dẹ̀ má gbàgbé pé a máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ lórílẹ̀ Ivory Coast lọ́jọ́ 14 oṣù kínní ọdún tó ń bọ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ wa kejì òun ni kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast. Ìkẹta la máa gbá kojú orílẹ̀-èdè Guinea Bissau gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́. Bákan náà, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Guinea Bissau yìí, wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 25, 25 tí wọ́n yóò máa lò láti máa kojú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ ṣàmúlò wọn ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé àwọn èèyàn ti ń kí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń kí wa kú oríire lọ́tùn, wọ́n kí wa kú oríire lósì lórí kíni wọ́n ní ó ṣeéṣe kó tún jẹ́ pé àwa la máa gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù lọ́dún tó ń bọ̀. Lórúkọ tani? Lórúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe dáadáa lórílẹ̀-èdè Germany, ìyẹn Victor Boniface nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Wọ́n nítorí agbábọ́ọ̀lù yìí, òun nìkan lọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tó ń ṣe dáadáa ní ilẹ̀ Europe. Torí náà wọ́n wá sọ wípé lọ́dún tó ń bọ̀, tí yóò bá jẹ́ òun, ta ló tún fẹ́ gbà á? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Victor Boniface. Ẹ má gbàgbé, góòlù 10 ló ti láǹfààní láti gbá wọlé níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ tó ti láǹfààní láti gbá. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sí agbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Ká tó dé agbo ẹ̀ṣẹ́ kíkàn, ẹ mọ rántí Moses Simon, ó ti sọ di mímọ̀ pé ó wù òun láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026 tí òun bá láǹfààní láti bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà pèrègèdè fún ìdíje náà tó bá ṣe ṣe. Ó sọ eléyìí ni o. Ẹ má gbàgbé pé rírò ní tàwọn ẹ̀dá, ṣíṣe ní ti Elédùmarè. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí agbo ti àwọn ẹ̀ṣẹ́ kíkàn. Kò jẹ́ tuntun mọ́, kò jẹ́ ìròyìn mọ́ wípé Anthony Joshua ó jáwé olúborí. Bẹ́ẹ̀ náà ni Joseph Parker, òun náà ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí níbi ìjà tó wáyé ní ọdún kọ̀la lórílẹ̀‐èdè Saudi Arabia. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Anthony Joshua ló kojú Otto Wallin, nígbà tí Deontay Wilder tó kojú Joseph Parker. Joseph Parker ó fìyà panu fún ẹni tí ó ti fìgbà kan rí gba bàǹtẹ́ ìjà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Deontay Wilder. Ó nà ó nígbà tí wọ́n kojú ara wọn. Joseph àtìlẹ̀mọ́ bó ṣe ń ṣe wá láàárọ̀ báyìí, ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀ṣẹ́kù bí òjò, Anthony Joshua, ó ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí nígbà tó na ọmọ orílẹ̀-èdè Sweden tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò. Otto Wallin ní orúkọ rẹ̀. Gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n máa kí kú oríire. Joseph wá sọ nǹkan kan, ìyẹn Anthony Joshua, ó sọ nǹkan ní ibi tí ó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, èmi ò tẹ̀ gbájúmọ́ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Deontay Wilder àti Joseph Parker. Èyí tí mo mọ̀ ní wípé ìjà tí mo fẹ́ jà lọ́jọ́ náà, òun ló wà ní ọkàn mi. Òun dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ṣe àṣeyọrí. Ó wá ní ẹ wò ó, mò ń fojú sọ́nà gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe sọ wípé ó ṣe jẹ́ kó jẹ́ èmi àti Joseph Parker la máa kojú ara wa nínú ọdún tuntun, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó níbi tọ́rọ̀ náà ń bá bọ̀. Bákan náà, mo sọ di mímọ̀ fún yín pé Deontay Wilder ló ti ń wòye wípé ah, lẹ́yìn tí wọ́n fi ẹ̀ṣẹ́ gbé òun ṣubú báyìí, ṣé kò wá dàbí pé wọ́n ti ń fi àparí iṣu, wọ́n ti ń fi hàn òun báyìí lágbo ẹ̀ṣẹ́ kíkàn? Ìtumọ̀ òun ni òun sì ń wò ó ní o, bóyá òun lè tẹ̀síwájú àbí kí òun fi gígùn nípa fífẹ̀yìntì lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ìyẹn gẹ́gẹ́ bí Deontay Wilder ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Ẹ má gbàgbé ní pé gbogbo ẹ̀ nínú ọdún yìí ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti fẹ́ tẹnubọ epo nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n wọ́n gbé ìgbéléwọ̀n kan jáde tí wọ́n pè ní UEFA 2023 ranking, èyí tí àjọ UEFA tí wọ́n gbé jáde. Àwọn tó wà lórí tábìlì náà ní Manchester City, àwọn ni wọ́n lé wájú, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wọ́n wà ní ipò kejì, Real Madrid wọ́n wà ní ipò kẹta, PSG wọ́n wà ní ipò kẹrin, Liverpool ipò karùn-ún, Inter Milan ipò kẹfà ni wọ́n wà.
RB Leipzig ipò keje ni wọ́n wà, Chelsea ipò kẹjọ, Manchester United ipò kẹsàn-án ló wà, Roma ipò kẹwàá ló wà, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Barcelona ń bí mílẹ̀rẹ̀ ipò 12 ni wọ́n wà, gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe gbé jáde, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa sí àti bí wọ́n ṣe lówó lọ́wọ́ sí nínú ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìyẹn tó jẹ́ ìgbéléwọ̀n. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Mourinho, ẹ rántí Mourinho, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, tó wá wà lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Gareth Southgate, ló ti tú àṣírí kan. Ó ní nígbà kan tí Jose Mourinho wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn ọ̀rọ̀ àmọ̀ràn kan ló ń sọ fún òun pé tí òun bá ṣe dáadáa, onírúurú iṣẹ́ ló pọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n nípele nípele ni àwọn iṣẹ́ náà máa ń wá o. Southgate ló tú ọ̀rọ̀ yìí jáde nígbà tí àwọn èèyàn bá sọ̀rọ̀ láti sọ bí ọjọ́ iwájú ẹ̀ ṣe fẹ́ rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ẹ má gbàgbé ní pé nínú oṣù tá a wà yìí ni àdéhùn Southgate yìí máa tẹnubọ ipò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ó ti wá sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó jẹ́ ìdíje Euro 2024 táwọn fẹ́ gbá lọ́dún tó ń bọ̀ lórílẹ̀-èdè Germany ni òun yóò máa gbágbẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù England, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mikel Arteta. Kí ni Mikel Arteta ń sọ? Mikel Arteta sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lópin ọ̀sẹ̀. Ó ti sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù ẹ̀ láti jáwé sóbì ní àwọn apá abìkan lórí pápá. Ó ní ẹ wò ó, aráyé ti ń gbé fún yín báyìí, ẹ dẹ̀ mọ̀ wípé ọmọ aráyé wọn kì í kí aláṣetì, aláṣeyọrí lọmọ aráyé máa ń kí. Torí náà ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá yín. Ó ní àwọn nǹkan kan tó yẹ kẹ́ máa ṣe lórí pápá tó jẹ́ pé láti bẹ̀rẹ̀ lẹ ti máa jáwé olúborí, kò sí àní-àní bẹ́ẹ̀. Eléyìí ló fi gba àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lámọ̀ràn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní pé ẹ gbìyànjú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn, ẹ ṣe dáadáa kẹ́ lè máa rí ọwọ́ mú ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé Liverpool ó wà nípò kejì, ikọ̀ Arsenal ó wà nípò kíní lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18, 18 matches tí wọ́n ti gbá. Eléyìí ni máa fi máa káàdì ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti ṣe sọ. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ta àwọn agbábọ́ọ̀lù bíi mẹ́rin nínú oṣù kínní ọdún tó ń bọ̀ lásìkò káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù ìyẹn tó bá ti ṣí nínú oṣù kínní. Àwọn agbábọ́ọ̀lù tí wọ́n wá fi léde, Anthony Martial, Jadon Sancho àti Raphael Varane tó fi mọ́ Casemiro ni wọ́n fẹ́ máa ta. Ẹ má dẹ̀ gbàgbé wípé ẹni tí ń ṣe aṣojú wọn ó ti lọ sórílẹ̀-èdè Saudi Arabia, ó ti lọ fi tó gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó wà níbẹ̀ létí pé ẹ wò ó, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United a fẹ́ ta àwọn agbábọ́ọ̀lù mẹ́rin o, ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó tètè náwó sókè ká lè mọ bí a ṣe fẹ́ tà wọ́n sí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé Jadon Sancho yìí dandan òun tiẹ̀ ń tiẹ̀ ó gbọ́dọ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United torí pé kò rí ojú rere gbà mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tó ti ní aáwọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn Erik ten Hag. Erik ten Hag yìí ló ti sọ di mímọ̀ pé lọ́dún tó ń bọ̀ òun fẹ́ ró ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lágbára. Ẹ sì mọ̀ wípé eléyìí ò ní ṣeé ṣe tí wọ́n bá ta àwọn agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ wo ònìyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lábala látòrí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwa láwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá òdú ni mímì kì í ṣàmì fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn pè mí, bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ wo, ẹni gbá penalty wọ train o, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o, tí wọ́n bá lọ wò ń kọ́ fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́ o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ ṣeun bódà kẹ́ ẹ fún mi ní oyè bá a ròyìn ẹ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ọmọ oyè náà ni mí, ọmọọba ní ni ẹ ṣe rí ló kọ̀ mí pé oyè nẹ́kàn, oyè náà kàn án, òun náà ni oyè náà bá sì ti wá tó, ó tó bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ fún mi ń bá ròyìn BGI TV, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ já wọnú àwọn òròyìn láàárọ̀ òní yìí, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò. Nínú ìwé ìròyìn Vanguard, tá ò bá gbàgbé, ní ọjọ́ 5 oṣù kejìlá, ó bọ́ sí ọjọ́ Ìṣẹ́gun ọdún 2023 tá a wà yìí, òun náà níṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ níbi tí àdó olóró ti dún gbàmù, ìyẹn tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí àwọn ẹ̀rọ abẹ́yẹfò tí máa ń pín àdó olóró káàkiri fún àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n bá lúgọ sí. Òun náà ni ó máa pín àdó olóró yìí bí ìgbà tí a ò bá pín àkàrà sórí ẹ̀kọ́ sí àwọn ìgbìmọ̀ kan tí wọ́n parapọ̀, tí wọ́n sin Ọlọ́run ẹlẹ́dàá wọn, tí wọ́n àwọn mùsùlùmí kan tí wọ́n pè ní Mọ̀lúd Nàbí ní agbègbè tí wọ́n pè ní abúlé Túndínbírí níjọba ìbílẹ̀ kan, níjọba ìbílẹ̀ Igadi. Níbẹ̀ ló ti pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Nígbà tó pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn tán, òun náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti máa ṣiṣẹ́ ìwádìí lórí ohun tó ṣokùnfà àti ìdí tó ṣe pàtàkì tí àwọn ọmọ ológun tí wọ́n fi ṣerú eléyìí. Kódà àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí agbègbè náà wípé àwọn lérò pé àwọn agbésùmọ̀mí ni, wípé lọ́nà àti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni àwọn náà gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ní àná òde òní yìí tí ń ṣe ọjọ́ ajé Monday tó tún wá bọ́ sí ọjọ́ ọdún Kérésìmesì, òun náà ni gbogbo àwọn mùsùlùmí ọ̀hún ilé ìtorí kò yọ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ni wọ́n máa pawọ́pọ̀ o pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì tí ń bẹ ní agbègbè náà. Ó di wìyè nílé ìjọsìn, ìyẹn ní ṣọ́ọ̀ṣì, níbi tí wọ́n lọ ṣe ìsìn ìdúpẹ́ wípé a máa dúpẹ́ o, orí kó wa yọ o. Ẹ mọ̀ wípé ẹni tí kú bá fẹ́ pa tẹ́lẹ̀, tó bá ilé ṣí fìlà orí rẹ̀ bí kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé ikú ò pa lórí òun náà ni ìdúpẹ́ táwọn agbègbè náà tí wọ́n ń ṣe. Kódà àwọn akọ̀ròyìn wọ́n gbìyànjú àti bá àwọn kọ̀ọ̀kan eléyìí torí kò yọ níbẹ̀ láti bá wọn sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún látàrí gbogbo àwọn ìrírí wọn wípé kódà báwọn bá ń làlá tàbí táwọn bá rántí irú ìrírí bẹ́ẹ̀, a máa jẹ́ kí àyà wọn máa já. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè eléyìí tó sì dá wọn sí nírú agbègbè náà, tí kì í ṣe pé bóyá abúlé Túndínbírí ó di ìtàn nírú àkókò tí a wà yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló yànnàná rẹ̀ ní àárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, tẹ́ ò bá gbàgbé wípé lásìgbò ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers, lásìgbò bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ondo láàrin àwọn gómìnà àti igbákejì rẹ̀ ní ìpínlẹ̀ Ondo, láàrin gómìnà tí ń bẹ lórí àléfà àti gómìnà tó ti ṣe tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló fà á láti lè jẹ́ tó fi mú kí àwọn làásìgbò ọ̀hún kó máa gbérùkù sókè sí i, eléyìí tó sì mú kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó gbìyànjú àti dá sí i láti pẹ̀rọ rẹ̀. Èyí ló ti wá mú kí àwọn ènìyàn kó ti bẹ̀rẹ̀ sí ní máa nàka àlébù sáàrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé alátojúràn náà ni bàbá, wípé kí ló dé wípé tó fi ń tojú ran gbogbo àwọn ìpínlẹ̀, wípé kódà tá a bá tẹ̀ mọ̀ wípé ní ìpínlẹ̀ Ondo wípé ẹgbẹ́ òṣèlú APC ní ń bẹ lórí àlééfà ń bẹ, kí wọ́n tẹ ìpínlẹ̀ Rivers ẹgbẹ́ òṣèlú PDP ní ń bẹ ń bẹ, wípé ààrẹ orílẹ̀-èdè wa ní ń fẹ́ máa lọ́wọ́ agbára, wípé aláṣẹ apàṣẹ wàá ohun tí ìbá sọ òun náà ni àbẹ́gẹ́ o. Tọ́ ẹni tó wá jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún olóyè Àjúrì Ngelale, òun náà ló máa sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán lánàá. Ó ní ẹ wo bí wọ́n bá wùn yín ẹ sọ, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ agbo sílẹ̀ wà lọ́jà orí ọmọ tuntun wọ́, wípé ààrẹ yóò mọ tẹ̀síwájú láti máa wá ìyanjú sí làásìgbò tí ń bá fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ gbogbo. Nígbà tí Àjúrì Tó ń sọ, ó ní ẹ wò ó, nígbà tí làásìgbò yìí bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ondo, wọ́n pe àwọn tó jẹ́ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan, igbákejì gómìnà ọ̀hún, ẹni tó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún àti akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti lè wá ìyanjú sí. Èyí ni ẹja sì wò ní ìpínlẹ̀ Ondo náà, àláfíà mọ̀ ti padà síbẹ̀. Ọ̀nà ẹ̀tún wà wò ó tí a máa wò ní wòran ni tó jẹ́ pé nǹkan tí ò sì dá á sì máa ṣẹlẹ̀ ní gógó mú ààrẹ tí ààrẹ ó sì máa wò nítorí ti ẹgbẹ́ òṣèlú. Ọ̀nà ìjà gbé ẹgbẹ́ òṣèlú sílẹ̀ ká gbé tẹlẹ́yàmẹ̀yà lẹ̀. Béèyàn bá ti wà lórí ipò àgbà, ó gbọ́dọ̀ ṣe bí àgbà náà ni. Òun náà ló fi mú un láti lè wá ìyanjú sí ọ̀rọ̀ tí àwọn ọ̀rọ̀ ọ̀run ilé tí ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers náà kí àlàáfíà kó bàa lè jọba níbẹ̀. Àjúrì Ngelale ó ti sọ ọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní jáwọ́ láéláé nínú àti máa wá àlàáfíà àti lépa ìtẹ̀síwájú láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi báyìí ni wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣo ní yáwó. Bóyá lẹ mọ̀ wípé àwọn ìpínlẹ̀ náà lé ní léjì àwọn náà á máa yáwó. Ó dínú ìwé ìròyìn Punch láàárọ̀ ni wọ́n ní ní ìgbáradì sílẹ̀, àwọn ìpínlẹ̀ 13 kan ni wọ́n máa ti fẹ́ ṣetán láti ṣe gba ẹ̀yáwó owó tó tó tírílíọ̀nù 2.3 náírà láti fi ṣe àfikún owó ètò ìṣúná ọdún 2024. Ntọ́ ó di inú ìwé ìròyìn Punch. Wọ́n ní ó máa ṣe ṣe o kí owó ìṣúná èyí tí wọ́n gbé wá fún ọdún 2024 kó má tó o. Òun náà ni wọ́n ti ṣetán láti yá owó kún owó náà o. Nígbà tí wọ́n wá wo àkọọ́lẹ̀ nígbà tó máa fi di oṣù kẹsàn-án ọdún tá a sì wà nínú rẹ̀ yìí, wọ́n ní owó àjẹ́lẹ̀ táwọn ìpínlẹ̀ gbogbo tí wọ́n mà ti jẹ, òun náà ló mà ti wọ tírílíọ̀nù 4.23, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí ń rí sí àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló mà gbé jáde o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC wá ti pariwo síta lánàá òde òní yìí, nígbà àwọn kan ń jẹ ṣíkìn táwọn kan ń jẹ tọ́kì, àwọn yá tètè wò pé a gbọ́dọ̀ jẹ ṣíkìn, a sì gbọ́dọ̀ jẹ tọ́kì, gbàgbé ohun tó máa padà wá ṣẹlẹ̀. Gbogbo àwọn owó tùlùtùlù eléyìí tí wọ́n fẹ́ yà yìí, ńgbọ́ bá ya tán, àwa lórí ó padà máa wá ta o. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà pátápátá fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè yìí, èèyàn olóyè Chris Onyeka, òun ló máa bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú rẹ̀ wọ́n pé àwa la forí jálẹ̀ àgbọ̀n, àwa la ṣiṣẹ́ owó wa yìí tó sì jẹ́ kẹ́ ẹ mọ́ sọ fún wa, owó ọ̀hún náà lẹ́ẹ̀mọ́ fi dá gbèsè eléyìí tẹ́ gbà, lẹ́ẹ̀mọ́ fi dá a padà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá máa yànnà náà àwọn iléeṣẹ́ tó ń rí sí àkọọ́lẹ̀ gbèsè yìí ní oṣù kẹsàn-án ọdún 2023, ó jẹ́ ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ń kà á lé ní fún yín. Kódà èdè ìbò ni mo máa fi pa àwọn òkà yẹn, ìní fi pè é lédè Yorùbá kó lè mọ fi yé yín dáadáa. Ó ní nípínlẹ̀ Èkó, Èkó jẹ́ gbèsè eléyìí tó tó ₦960 billion. Ó tún gbé àwọn ọmọ, ó tún gbé ọmọ pọn. Ó ní ní ìpínlẹ̀ Abia, àwọn jẹ ₦138 billion. Ní Niger, àwọn jẹ 120 billion. Ní Zamfara, àwọn jẹ 96 tí wọ́n tẹ̀ pọ̀. Ní ìpínlẹ̀ Borno, àwọn jẹ gbèsè 102 billion. Ondo, àwọn jẹ 72 billion tí wọ́n mọ níwọ̀n. Ní ìpínlẹ̀ Anambra, àwọn jẹ 73 billion. Bayelsa jẹ 123, Enugu 92. Ìpínlẹ̀ Ògùn, 307 báyìí ní owó tiwọn, ₦293 billion, kí mọ́ ní dọ́là, 293 billion ó náà ní gbèsè tí wọ́n jẹ. Ṣé wá rí gbèsè yẹn, ó tún wá dúró bẹ́ẹ̀. Ó wá ní lọ́dún 2024 tí ń bọ̀ yìí, àwọn ìpínlẹ̀ 13 míì wọ́n tún ṣetán pọ̀, wọ́n tún fẹ́ yá. Ń bọ̀ ṣe gbogbo àwọn owó yẹn papọ̀, owó tí wọ́n fẹ́ yá ìyẹn jẹ́ tírílíọ̀nù 2.3, ₦2.3 trillion, láìsọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ nìyẹn o. Orílẹ̀-èdè la máa ń pariwo pé wọ́n yáwó. Bóyá lè mọ̀ yín pé àwọn ìpínlẹ̀ náà, òun náà ni wọ́n yá. Ó ní mo ti gbèrò yẹn sí yín létí báyìí o. Ẹ tètè máa fi èròǹgbà yín, ẹ máa fi ṣọwọ́ sábẹ́ comment section kí àwọn ìjọba kí wọ́n lè máa kà á bí ẹ bá ti ń fi èròǹgbà yín ṣọwọ́. Ẹ wò ó, ní báyìí, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àgùnbánirọ̀, ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti lè fi kí àwọn àgùnbánirọ̀ kú ọdún Kérésìmesì, ẹni tó jẹ́ Àdarí àgbà fún àwọn ẹ̀ka ìyẹn àjọ tí ń rí sí àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Brigadier General Yusau Ahmed, òun náà ló mà ti rọ gbogbo àwọn àgùnbánirọ̀ wọn o láti jẹ ẹni tó ní ìfọkànsìn dáradára láti lè sin orílẹ̀-èdè bàbá wọn. Kódà ó rọ̀ wọ́n láti lè rí wípé wọ́n ń ran àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ dáadáa, pàápàá jùlọ nírú àsìkò ọdún tá a wà yìí. Ó tún wá rọ̀ wọ́n wípé kí wọ́n má rìn o lájìn, nítorí wípé ẹni abíire kan kì í rìn dé òru o, wípé ìjàkùmọ̀ kì í dìde ọ̀sán. Òun náà ni ó máa gbà wọ́n lámọ̀ràn. Gbogbo àmọ̀ràn tó gbà wọ́n lámọ̀ràn láti lè fi kí wọn kú ọdún Kérésìmesì, ìyẹn àwọn àgùnbánirọ̀, òun náà ló máa gbà wọ́n tó sì kí wọn kú ọdún Kérésìmesì. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Ọ̀rọ̀ eléyìí mo mú láyà mí pọ̀ nínú ìwé ìròyìn Leadership. Wọ́n máa ti fi ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ ọba àlàáfíà ilẹ̀ Ìgbò, Eze Ndigbo, Ìgbò Kwenu. Wọ́n ti fi ọmọ Yorùbá padà lọ́jọba o ní ilẹ̀ Ìgbò. Òun náà ni ìròyìn ló mà gbé jáde o. Ẹni tó jẹ́ igbákejì ilégbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyàn Honourable Benjamin Kalu, òun ló mà ti kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ó mà kí kú oríire o, àti igbákejì rẹ̀ ìyẹn Kashim Shettima, lórí bí wọ́n ṣe dá wọn ní lọ́lá oyè tuntun ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta yìí. Òun náà ló mà dá wọn lọ́lá oyè níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ eléyìí tí kábíyèsí kan ti ń bẹ lórí àlééfà tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnléní ọgbọ̀n irú rẹ̀ ní tí wọ́n fi ń ṣe ayẹyẹ Ukpo Ofala. Èdè Ìgbò ní ẹ̀dàkọ̀ ẹ̀ má bínú. Olóyè ẹni tó ń bẹ lórí àlééfà náà yan kábíyèsí Igwe Dr. Robert Chukwudilima Eze tó jẹ́ Okofia kẹrin tí ń bẹ lórí àlééfà náà, òun náà ni ó máa já ewé àkókò yìí náà lé wọn lórí o ní ìpínlẹ̀ Anambra. Òun náà ni níjọba ìbílẹ̀ Ndukofia, òun náà ni nǹkan òun ló mà ti ṣẹlẹ̀. Wọ́n ní kódà igbákejì ààrẹ eléyìí tí ń ṣojú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n máa gbé lé lọ́wọ́ nígbà tí wọ́n sọ pé wọ́n fi ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ oyè kan tí wọ́n pè ní Eze Udo of Igbo Land. Ìyẹn túmọ̀ sí pé ọba àlàáfíà ti ilẹ̀ Ìgbò. Wọ́n sì wá fi Shettima, ìyẹn wọ́n fi yẹn jẹ oyè Enyi Ndigbo. Ìyẹn túmọ̀ sí wípé ọ̀rẹ́ àwọn ará ilẹ̀ Ìgbò. Kalu eléyìí tó wà níbẹ̀, eléyìí tí nǹkan ọ̀hún tó ṣojú rẹ̀, òun náà ni ó kọ́wọ́rìn pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Imo, ìyẹn aṣòfin àgbà Hope Uzodinma, àti alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Alhaji Abdullahi Ganduje, pẹ̀lú ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Atlas Oranto Petroleum, ìyẹn ọmọọba Otto Eze, pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì ni wọ́n jọ wà ń bẹ̀ o, tí wọ́n sì gbèrò èyí náà jáde wípé kẹrí oyè tí wọ́n fi ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti igbákejì rẹ̀ jẹ́ yìí, òun náà ni yóò máa mú ìlọsíwájú àti àlàáfíà pẹ̀lú ìdọ́rẹ̀ẹ́mọ̀rẹ́ pẹ̀lú àwọn ẹ̀yà gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ ìjábọ̀ ìyàn tí àwọn ìgbìmọ̀ tó ń ṣe ìtọpinpin ìwádìí ohun tó ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba Godwin Emefiele ní ilé ìgbìmọ̀ aṣòfin nílé ní olú ilé ìfowópamọ́ ilé wa, ìyún CBN, lórí ìjábọ̀ eléyìí tí wọ́n gbé wá, ẹni tó léwájú ìjábọ̀ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Jim, òun náà ni Emefiele mà ti fèsì sí orí ọ̀rọ̀ rẹ̀ o, wípé àbá eléyìí ò wá pọ̀ jù, ṣe fẹ́ pa mí ni? Eléyìí tẹ́ gbélé lọ́wọ́ yìí kì í máa ń ṣètè mí, eléyìí mà ti ń fẹ́ lọ́wọ́ nù. Godwin Emefiele òun náà ló mà ti kọ ìjábọ̀ yìí pé láéláé irú iṣẹ́ ìwádìí báyìí kò jẹ́ jẹ́bẹ̀ láéláé, nítorí pé mo mọra mi o, bẹ́ẹ̀ sì mọ̀ mí tán, eléyìí tí ń fẹ́ máa dàbẹ́ ní pé ẹ fẹ́ máa pàrọ̀ mọ́ mi o. Emefiele òun náà ni wọ́n sọ wípé ó ní àrùn ló ti kó owó tùlùtùlù lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè kan láti lè kó sí àpò rẹ̀. Kódà àwọn ìjábọ̀ eléyìí tí wọ́n gbé wá síwájú ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n kọ àkọlé gàdàgbà gàdàgbà wípé Emefiele àti àwọn kọ̀ọ̀kan wọ́n jí owó bílíọ̀nù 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 bílíọ̀nù, nítorí ẹ̀sìn ń bẹ níwájú bílíọ̀nù yìí o. Òun náà lèmi náà ṣe pè ní bílíọ̀nù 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 bílíọ̀nù.
Kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí àwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bí Jim Obazee tó wí, oníṣẹ́ rí Emefiele, owó tí ń bẹ nínú àpò ìṣúná ẹyọ kan lásán, ó mà tó 500 mílíọ̀nù euro tó tún gbọ́ àwọn ọmọ pọ̀ lóríṣiríṣi lórílẹ̀‐èdè United Kingdom lásán. Nígbà tí wọ́n wá ṣàkójọpọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, àwọn àpò ìṣúná eléyìí tó jẹ́ bank account tí Emefiele tó ní láwọn orílẹ̀-èdè kankan bí orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè United Kingdom, ó ní àpò ìṣúná òun yún bank account ọ̀hún, ó máa tó 593 account. Emefiele tí wọ́n sọ̀rọ̀ jáde pé gbogbo tẹ́ ń sọ yìí, ó dàbí àlá lójú mi ni, ẹ ń parọ́ mọ́ mi ni, kò jẹ́ jẹ́bẹ̀ o. Àwọn tí wọ́n wá jẹ́ bí olùdámọ̀ràn sí Emefiele lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin, òun ni wọ́n ti wá ro Emefiele, ó jẹ́ dákẹ́, irú àsìkò tó wà yìí, má sàn kankan, nítorí pé ohun tó bá lọ sọ, òun náà ni wọ́n máa fi dìímú o, tó ṣe ṣe kó lè lọ ṣàkóbá fólúwa rẹ̀ nílé ẹjọ́. Ànírógun ọlọ́pàá ń bọ́lọ́pàá bá mú yàn ni pé you are kíní kan to silent because you ṣe kíní kan kíní kan, òun náà láà fi ṣe kíní kan fún ọ nílé ẹjọ́. Èmi ò sábà máa àwọn eré àgbéléwò tá a máa wò, òun náà ní olú ẹ̀ máa ń sábà rí irú nǹkan bá. Ẹ wo ẹjẹ́ amọ́lẹ̀ lónìí belenja, kí n sáré tètè fi káàdì ẹ̀ ní apá bíbá ẹ̀ ká lè bọ́ sí abala eléyìí tó kẹ́yìn ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Àlùfáà ìjọ Àgùdà kan, ìjọ Àgùdà ìyẹn tí ó wà ní ìpínlẹ̀ Sokoto, Àlùfáà Matthew Kukah, òun náà ló mà ti sọ wípé Ọlọ́run ò mọ̀ ní dáríjì ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ààrẹ ò bá fi lè mú àwọn ìlérí ìrètí ọ̀tun tó mú wa tí ò bá lè múṣẹ. Bíṣọ̀bù Kúkà òun náà ló máa sọlẹ̀ nínú ọ̀rọ̀ ìkíni fún ọdún Kérésìmesì rẹ̀ ní ọjọ́ Ajé Monday. Níbẹ̀ ló ti sọ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, mo mà kí n wí pé ẹ kú ọdún kérésì òkúdà, ẹ kú palẹ̀mọ́ ọdún tuntun, yóò bá wa láyé àti láàyè tó dára. Ó ní ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ béèrè fún, tẹ́ ẹ gbàdúrà fún àti ohun tẹ́ ẹ lálàá fún, òun náà lÉlédùmarè ló máa fún yín yìí o, bí ìgbà tí Elédùmarè fún yín ní bọ́tà sórí búrẹ́dì yín náà ni o. Ó ní ẹ wá wò ó, gbogbo àwọn nǹkan ìlérí tẹ́ ẹ ṣe yìí, ẹ gbọ́dọ̀ ṣe o, nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa padà kọ́ni o wípé láyé Olúgbọ́n mo kẹ́bọ̀ ohun méje a ò máa tèyí dóní, pé wọ́n máa padà wá sọ pé láyé Bọ́lá Ahmed Tinubu mo ra sányán, mo rà lárí àlárí bàbá aṣọ àfọlẹ́ ẹni pélé yóò dùn kó kẹ́rù kó gboko wọn lọ, wípé irú orin báyìí òun náà ni wọ́n máa kọ. Àfi kẹ́yìn náà wá gbé ìgbésẹ̀ láti máa rí wípé ẹ̀ ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ, nítorí pé àsìkò ìkórè òun náà ni a wà yóò, a ti jìyà jìṣẹ́ o, àsìkò kórè. Àlùfáà Kúkà ìjọ Àgùdà eléyìí tó wà ní Sokoto, òun náà ni ó gbé eléyìí jáde nínú ọ̀rọ̀ ìkíni kérésì rẹ̀ eléyìí tó kọ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìrànwọ́ ọ̀rọ̀ èyí tá a máa ń náfààní àti mú wá láàárọ̀ yìí, òun náà ni ilé ẹja tókè lọ́hùn. Tá a bá padà dé, àlejò wa yóò ti wà nínú ìlàgòdò pẹ̀lú wa.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣe wà nílé ìrùn tẹ́ wà fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ̀ka máa kí n wípé ẹ kú ìsinmi lágbára Elédùmarè, ẹ̀ ní sinmi lékú lọ́wọ́, ẹ̀ ní sinmi lé àrùn lọ́wọ́. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójòpó Facebook tá a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójòpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, tí Instagram gbàgede ìmọ̀_22, òun náà ní ibi tá a wà. Ẹ ní àǹfààní láti fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section tí a sì máa ṣiṣẹ́ lé lórí. Kódà àwọn tó wà nípò tí ọ̀rọ̀ náà kan, àwọn náà máa ń wo ìkànnì yìí dáadáa. Àlejò tí wà nínú ilé agodo pẹ̀lú mi, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Àsìkò ọdún àná, àtúkọ̀ ọdún ẹ̀ní.
Àbí?
Mo lérò pé ẹ mú nǹkan wá fún wa tẹ wá tẹ àtàwa náà fi ṣe pàṣípàrọ̀. Kódà èmi ń lè fún yín ní kọ́ọ̀pù yìí, ẹ mọ́ gbé lọlé. Lẹ́yìn náà bá ti gbé nǹkan pàṣípàrọ̀ tá a fi ṣe pàṣípàrọ̀ lẹ́nu torí Boxing Day ni. Tó bá ní pé kẹ̀lẹ́kẹ̀ṣẹ́ ni, èmi ò lérò pé mo lè dá àlejò mi mú lórí afẹ́fẹ́ bí, àmọ́ tó bá jẹ́ pé lẹ́yìn afẹ́fẹ́, mo lérò pé mo lè dá àlejò mi mú. Ẹ ká ẹ bá mi kàn wọ́n ara àlẹ́.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí, mo kí wa kú ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Àwa tá a ṣe léyìí, àwa náà là á ṣẹ̀mí. Bá a ṣe wá ṣọdún kékeré ìtàn, ọdún ńlá ń bọ̀, èyí tó jẹ́ ọdún tuntun. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ mọ̀jà ṣe jàgbára wa lọ. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Àwọn ìròyìn kúnlẹ̀ láàárọ̀ yìí. Lára àwọn ìròyìn bóyá bíi méjì sáǹfààní bá gbà wá láàmú ìkẹta mọ́. Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni wípé tá a bá rí ní ìgbà kan, lásìkò kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, eléyìí tó ní ṣe pẹ̀lú igbákejì gómìnà àti gómìnà fúnra rẹ̀, nígbà tí gómìnà ọ̀hún rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany láti lọ ṣètọ́jú ààrẹ. Nígbà tí gómìnà máa padà dé, wọ́n ní igbákejì ọ̀hún ti ń tọwọ́ bọ̀ àwọn kan tí ò jẹ́ kó tọwọ́ bọ̀ lásìkò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bákan náà ní ìpínlẹ̀ Rivers, Wike ó ti ṣe ìṣèjọba rẹ̀ tán, ó sì wà lórí àlééfà gẹ́gẹ́ bí alákòóso fún olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, tí gómìnà tó sì wà lórí àlééfà yẹn Fubara ní ìpínlẹ̀ Rivers, ẹgbẹ́ òṣèlú PDP làwọn. Ní ìpínlẹ̀ Ondo, ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sì wá ń gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí àlàáfíà kó jọba, tó sì bá àwọn ìpínlẹ̀ méjèèjì ṣe ìpàdé lọ́tọ̀ọ̀tọ̀ láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ńbẹ̀. Àwọn èèyàn ló ti wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àhesọ ọ̀rọ̀ wípé ààrẹ ń lọ́wọ́ agbára, wípé agbára pàṣẹ wà, wípé nǹkan báyìí lẹ́ẹ̀ lọ ṣe. Àwọn pé kódà ààrẹ ń gbìyànjú ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ láti fi ọgbọ́n ọgbọ́n kó àwọn kan sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún ààrẹ, ìyẹn olóyè Àjúrì Ngelale, ló wá sọ lánàá òde òní pé gbogbo àwọn nǹkan tí wọ́n ti ń pe ààrẹ ní alátúnjù rẹ̀ pé kò rí bẹ́ẹ̀, pé agbóṣáà ní wà lọ́jà kórè ọmọ tuntun wọ́, pé gbogbo ìgbésẹ̀ òun náà ni ààrẹ ń ṣe láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ méjèèjì yìí. Ọ̀rọ̀ Àjúrì Ngelale, ọ̀rọ̀ ààrẹ àtọ̀rọ̀ àwọn aráàlú, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ibo lẹ́ẹ̀ fi gbá bá wa tì.
Ẹ ṣeun olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ojú tó ń wò wá. Lákọ̀ọ́kọ́ náà, tá a bá ní ká wò á rí wípé gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, báàrẹ̀ ṣe ń dá sí yìí, kò sí nǹkan tó burú ń bẹ̀. Torí pé tá a bá ní ká wọnú ìtàn lọ sẹ́yìn, á rí wípé láyé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ńgbà náà lọ́hùn, Western Region, àìgbọ́ra-ẹni-yé wà láàrin ẹni tó jẹ́ Premier of Western Region, èyí Awólọ́wọ̀ àtAkíntọ́lá.
Akíntọ́lá.
Débi wípé ìgbà tó tó àkókò kan, ọ̀rọ̀ náà débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, ó fa rògbòdìyàn débi pé kò sí ètò ààbò tó péye ní apá ìhà ilẹ̀ Yorùbá lákòókò ìgbà náà. Eléyìí ló wá mú kí Tafawa Balewa, èyí Prime Minister, kí wọ́n dá sí i. Bọ̀gbà tí Tafawa Balewa ó fi dá sí i, wọ́n rí i pé kinní yẹn ti fẹ́ kọjá bó ṣe yẹ, torí ẹ̀ wọ́n ṣe declare state of emergency ní south western part of the country lákòókò ìgbà yẹn. Tá a bá wá ní ká wò á rí wípé kódà Fubara, ìgbà tó fẹ́ ka àpilẹ̀kọ tó fi kí àwọn ará Rivers kú ọdún tá a ṣe lọ yìí, mo rí i pé nínú àpilẹ̀kọ rẹ̀, ìgbà tó kà dáàrin kan, òun fúnra rẹ̀ sọ nǹkan kan wípé lóòótọ́ náà pé àpilẹ̀kọ ìpẹ̀tùsí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ láti ìlú Àbújá wá sípínlẹ̀ Rivers, pé àwọn tó ń gba òun nímọ̀ràn, àwọn kan rí gẹ́gẹ́ bí ọ̀nà àti fi rẹ́ òun jẹ tàbí dẹ́bùrú agbára òun kóun mọ̀ bá lè gbé àwọn ìgbésẹ̀ kan Gẹ́gẹ́ bí gómìnà.
gẹ́gẹ́ bí gómìnà.
Ó ní ṣùgbọ́n gbà tóun ó fi kà délẹ̀, òun rí i pé ohun tí ìgbésẹ̀ tá rẹ̀ ń gbé, ìgbésẹ̀ tó tọ̀nà ni, tó ṣe wípé yóò tún mú kí àjọsọyé pọ̀ kó wà láàrin òun àti Wike àti àwọn ọmọ ẹgbẹ́ Ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀.
kó wà láàrin wọn tí
So tá a bá ní ká wò á rí lójú tèmi o, níwòye tèmi, ohun táàrẹ ń ṣe kò burú, torí wípé ẹjẹ́ àwò tó bá ṣe pé lákòókò ìjọba tó lọ káàrẹ tó wọlé ni, tí ẹ rò pé wọ́n ò dá sí ni?
Ẹgbẹ́ kò kàn wọ́n ní.
Tí wọn ò bá sì dá sí i, ẹ mọ̀ pé nǹkan tó lè tẹ̀yìn rẹ̀ jáde, kò sẹ́ni tó lè sọ. Èyí lápá kan. Lápá kejì, tó bá ṣe pé àkókò ìjọba ológun ni, etí ẹni tó jẹ́ ààrẹ lákòókò ìjọba ológun ó ṣe, òun náà ni pé òun náà máa declare state of emergency ni. Wọ́n sì yọ tẹ́ bá gbàgbé nípínlẹ̀ Èkìtì lákòókò gbà ìgbà tí wàhálà ṣẹlẹ̀, bàbá Ọbásanjọ́ láti pàṣẹ fún Fáyọ̀ṣe kórè rọkúnlé, wọ́n wá mú Olúrìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Olúrìn.
Wọ́n wá gbé Olúrìn wọlé lákòókò ológun. Tá a bá ní ká wò á rí wípé gbogbo nǹkan báyìí, ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé, wọn ò tí yẹ̀gẹ̀rẹ̀ kúrò lọ́nà tó tọ́.
Ẹ àmọ́ àwọn èèyàn wá ń sọ pé ààrẹ ń gbé ní ìgbésẹ̀ pé apàṣẹ nǹkan báyìí lẹ́ṣẹ̀, nǹkan báyìí lẹ́ṣẹ̀.
Ẹ tẹ́ bá ní ká wò, ṣe rí, kò sí báwọn èèyàn ṣe ní sọ báwọn.
Ẹ mọ̀ wípé lára ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé Fubara náà sọ wípé àwọn èèyàn ń rí wípé bí ìgbà tí ààrẹ ń ká òun náà lọ́wọ́ kò. Ẹ mọ̀ pé bí ààrẹ ṣe ní ipa tiẹ̀, òun náà ní gómìnà náà ní ipa.
Òun náà ló ṣe sọ pé ńgbà tó máa fi ka kinní yẹn délẹ̀, ó lóun ṣẹ̀ṣẹ̀ wàá rí páwọn ìgbésẹ̀ táàrẹ ń gbé, ìgbésẹ̀ tó máa ṣàǹfààní fún ìlọsíwájú ìpínlẹ̀ Rivers ni, pé torí náà òun máa accept, òun máa tẹ́wọ́ gba àpilẹ̀kọ táàrẹ fi ránṣẹ́ yìí ní ọjọ́ ọdún kérésì. Òun ló ka àpilẹ̀kọ yẹn tó fi kí gbogbo àwọn aráàlú, ó lóun máa tẹ́wọ́ gbà. Ẹ mọ̀ pé àwọn kan ti ń gbà níyànjú tẹ́lẹ̀ pé bó bá ṣe é ṣe kó má gbà.
Àwọn tó jẹ́ bí àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún.
Bàbá Edwin Clark gan sọ̀rọ̀ lórí rẹ̀ pé rárá rárá o,
Bẹ́ẹ̀ ni, Edwin Clark náà kò jẹ́ kó rí bẹ́ẹ̀, pé ó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́, wípé ẹgbẹ́ òṣèlú APC ní ààrẹ wà.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Ẹjẹ́ dalẹ́mẹ̀ ẹja mú bíbà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ni. Kódà ó fẹ́ jẹ́ bí àrà mẹ́rìírí. Wọ́n ní àwọn ìpínlẹ̀ tó máa ń yáwó, wípé kódà wọ́n ṣetán àti yá owó tó tó tírílíọ̀nù 2.3 náírà lọ́dún tí ń bọ̀ yìí, tó máa fi kún owó ètò ìṣúná wọn. Ṣé ká sọ wípé ètò ìṣúná ò ń tó ìpínlẹ̀ ni? Ẹ mọ̀ pé nínú owó ètò ìṣúná tí wọ́n kọ yìí, bẹ́ẹ̀ náà lóṣooṣù náà ló máa máa gba owó láti ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni owó náà tún máa wọlé ní àwọn ìpínlẹ̀ gbogbo láti lè fi ṣe àwọn nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ náà bá a ṣe ń jẹ gbèsè ní ìpínlẹ̀ náà là ń jẹ gbèsè ní ìjọba àpapọ̀? Kí lẹ rí sẹ́yìn?
Ẹ ṣeun olóòtú. Ẹ jẹ́ á kọ́kọ́ wò báyìí. Èmi ò fara mọ́ àti yáwó àwọn ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àlàyé sí ni. Ẹ já wò báyìí. Èló ni allocation ti each state internally generated revenue wọn lọ́dún? Èló ni owó tó ṣe pé gómìnà pẹ̀lú àpapọ̀ gbogbo ìgbìmọ̀ rẹ̀ nípínlẹ̀ wọn tí wọ́n rí?
Tí wọ́n mọ́ rí
Tí wọ́n bá wá fi allocation wọn ránṣẹ́ láti ìlú Àbújá now láàárín ọdún kan Bẹ́ẹ̀ ni, òun náà mò ń bọ̀.
Lára owó tí wọ́n rí náà, wọ́n náà máa ń sanwó fúnjọba o.
Láàrin ọdún kan, accountability tí gómìnà ìpínlẹ̀ náà bá ṣe, kí ni àwọn iṣẹ́ àkànṣe tí wọ́n lè tọ́ka sí pé àwọn ṣe, àti pé ọ̀nà wo ni wọ́n ti gbà lo àwọn owó yìí láti mú ìdẹ̀rùn bá àwọn aráàlú? Ṣé owó tí wọ́n ń pín fún gbogbo ìpínlẹ̀, ṣé gbogbo ẹ̀ ni wọ́n ń lò lọ́nà tó tọ́ àtèyí tó yẹ, tó fi máa dàbí ẹni pé ààrẹ ò fún wọn ní sàdánkátà wípé owó tán fẹ́ yá ẹ̀, ẹ̀já filẹ̀ kí wọ́n lọ yá, àbí wọ́n fẹ́ ṣe é ní ọ̀nà ẹnu mi àgò, ọ̀nà ọ̀rọ̀ bàbá wa kan tó dupò díje ńgbà kan, pínpín lowó Násírù, àbí ṣé bí wọ́n ti fẹ́ ṣe é nù pé owó tán tún fẹ́ lọ yá ẹ̀, wọ́n tún fẹ́ pín láàrin ara wọn ni?
Ẹ̀jẹ̀ lọ yá.
Torí náà ẹ já wò báyìí, tá a bá lè mọ iye tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó fi ń ránṣẹ́ padà sínú àpò òṣùwọ̀n náà.
Mo fẹ́ kẹ́ ẹ délẹ̀ ni o, nítorí pé akọ̀wé fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ó sọ̀rọ̀ lánàá òde òní yìí. Ó ní báwọn èèyàn ń jẹ ìrẹsì gan, ń jẹ ṣìkín gan, òyìn òní káwọn mọ́ sọ̀rọ̀ wípé owó tí wọ́n lọ yá yìí, àwọn làwọn máa ń jìyà rẹ̀, wípé àwọn làwọn ń ṣiṣẹ́ jìyà fún. Kódà àwọn orí ọmọ ta àwọn báyìí, wọn lọ́wọ́ lọ ṣiṣẹ́ nú òrùn. Àwọn owó yìí, nígbà táwọn bá wá ń rí àwọn owó yìí lọ́wọ́, máa sọ pé gbèsè làwọn ń fi san. Tó jẹ́ ó rí bẹ́ẹ̀.
Ibo náà ń san gbèsè náà sí?
Ebi ó ti yáwó ni.
Ẹ já wo àwọn iṣẹ́ àkànṣe, ẹ já wo fún bí àpẹẹrẹ ìpínlẹ̀ Ògùn. Iṣẹ́ àkànṣe mélòó la lè sọ wípé gómìnà ìpínlẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wọ́n ti lọ ṣe àkànṣe wípé wọ́n ṣayẹyẹ pé àwọn nǹkan báyìí láti ṣe, àwa débí báyìí o, a fẹ́ ṣayẹyẹ pé àṣeyọrí tá a níbi eléyìí ni, àṣeyọrí tá a níbi eléyìí, àṣeyọrí níbi tá a
ojú ọ̀nà ibi ilé iṣẹ́ wa yìí náà.
Ara àṣeyọrí ibẹ̀ náà
ni. Wọ́n sì gé ọgé kìnnà òun nípa.
Ọ̀dà àwọn nu Ọlọ́run.
Tó ẹ jẹ́ kí lápá bẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Emefiele kó tó di pa dágbére láàárọ̀ ni. Kí lẹ rí sọ̀rọ̀ Emefiele? Emefiele sọ pé ìjábọ̀ yẹn wípé ó ti náwó èṣù ni. Sátánì ṣe bẹ́ẹ̀ bó ṣe kọ́ bóyá kọ́ síbẹ̀ ní satanic, òní pé ó ti náwó èṣù nú èpè ó ti ní òun náà. Emefiele lè wá sọ pé Jim Obazee ìwọ nu Ọlọ́run nù, pé gbogbo àkọọ́lẹ̀ tó ń gbé àkọọ́lẹ̀ yóò wá pọ̀. Emefiele tún fẹ́ máa sọ̀rọ̀, àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òfin wọn ni ó dákẹ́ ìpè ibi tó bó ṣe bọ́rọ̀ ṣe wà yìí pé kò sì gbọ́dọ̀ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kọjá àyè. Kí lẹ rí sọ̀rọ̀ Emefiele? Ká fi ọ̀rọ̀ Emefiele ká
Ṣé ẹ rí, wọ́n ní ẹni tí ó bá fẹ́ parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun ó ń bẹ lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rọ́rọ̀ Emefiele Bó ṣe wà yìí, ohun tèmi rí ni pé bó bá ṣe wípé Jim Obazee parọ́ mọ́, gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ Emefiele, kí wọ́n kó gbogbo wọn jáde.
Kò ní wọ́n ń parọ́ mọ́.
Ṣé bá kọ́lẹ̀ ń bẹ lórí gbogbo wọn, bí wọ́n ṣe ń gba owó, bí wọ́n ṣe ń náwó. Irú ẹni tó jẹ́ bíi iye kan sí ààrẹ wa tẹ́lẹ̀ rí.
Ìyẹn Túndé.
Wọ́n láti pe bọ̀bọ́ yìí náà, ìyún Túndé, òun náà lẹ́jọ́ jẹ́. Gbogbo ìgbésẹ̀ tèmi Emefiele gbé láti pààrọ̀ owó àti gbogbo àwọn owó àtàwọn báǹkì tí wọ́n mẹ́nu bà ẹ́, kó wá yànnàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kó sì pe àwọn ẹlẹ́rìí rẹ̀ dání bó bá ṣe pé Jim Obazee ó parọ́ mọ́ ni.
Tọ́ wọ́n ti fi ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n fi jẹ ọba àlàáfíà nílẹ̀ Ìgbò. Káàkiri bàbá wípé wọ́n kú oríire, wọ́n kò fọmọnìyàn ṣe bọ́ ṣe ń fi bó ṣe bí wọ́n ṣe jẹ́ pé wọ́n ń jẹ́ kí inú àwọn ọmọ ilẹ̀ Yorùbá kó máa dùn káàkiri ibi tí wọ́n bá wà. Ẹ jẹ́ ká máa fìyí ṣèlọ láàárọ̀ ní. Ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Ǹjẹ́ gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i, a kú ọdún o, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé àti lálàáfíà ara. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́.
Jẹ́jẹ́jẹ́ ni wọ́n máa ṣe ọdún. Ó kù ọjọ́ bíi mélòó kan ká parí ọdún yìí, kódà kò pé ọjọ́ 2 mọ́. Ẹ jẹ́ ká fi sọ́kàn wípé ọdún 2023 ó ti ń ṣe tiẹ̀, ó ti ń kó gbálẹ̀ o. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́jẹ́, àní bọ́dún yìí lọ o. Àlàáfíà tayọ̀ òun náà la fi wọ ọdún 2024. Olúṣọlá Ṣọlá lórúkọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá mi. Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ kí mi fún ọjọ́ ìbí àná. Lágbára ṣe Èdùmàrè, ìdùnnú àtayọ̀ la máa bára wa ṣe. A tún pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.